Abdullah wa ala alihi wa ashabihi salatan tu'arrifuna biha iyyahu. Ashhadu annaka anta Allahu ahadu samadu alladhi lam yalid wa lam yulad wa lam yakul lahu kufuwan ahad. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim, siratal ladzina an'amta alaihim, ghayril maghdubi alaihim waladdallin. Amin. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. ومكروا ومكر الله والله خير الماكرين. اللهم صل على سيدنا محمد الفاتح لما أغلق والخاتم لما سبق ناصر الحق بالحق والهادي إلى صراطك المستقيم وعلى آله حق قدره ومقداره العظيم. Mo kí gbogbo wa ní gbogbo àyè ibi tí a bá wà pé kí Ọlọ́run bá kó mọ́ ṣàmọ́ pẹ̀lú gbogbo wa ní gbogbo àdáwọ́lé wa, kí Ọlọ́run bá kó mọ́ dà wá láàmú. Ní ọ̀gànjọ́ òru yìí, ó ṣe mí bákan jẹ́ pé mo ní láti dìde láti pé kí n sọ̀rọ̀ nípa bí ọ̀rọ̀ ẹjọ́ Ògbómọ̀ṣọ́ bó ti ṣe ń lọ. Mi ò ní lọ́kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹjọ́ yẹn, torí pé mo discover wípé àbòsí tó wà lábẹ́ ẹjọ́ ìlú Ògbómọ̀ṣọ́ kò sí lọ́wọ́ àwọn tí ẹjọ́ wà lọ́wọ́ wọn gangan, bí kò sí wípé àwa tá a ní ẹjọ́ gan fúnra ara wa, à ń ṣe àbòsí orí ara wa. N tó mú mi sọ báyìí ni wípé mo wo program ìdájọ́ tí wọ́n ṣe lórí Kánú. Mo wo live kán tó ṣèdájọ́. Nígbà tí bẹ̀rẹ̀ sí máa gbé live ni mo ti máa ń wò, torí mo máa ń ṣọ́ra gidi gan láti protect n tó bá jẹ́ right títara mi. Ó dìgbà tó máa mọ right títara mi kí n tó mọ̀ pé kí ni mo fẹ́ ṣe nípa right ọmọlàkejì mi. Nǹkan ń bẹ nínú hadith Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní ká fẹ́ fúnra wa, ká fẹ́ fún ọmọlàkejì ní ká bá fẹ́ fúnra wa. So nígbà lópin ìgbà tó bá ti mọ right títí mi, màá ti máa ṣọ́ right ọmọlàkejì. Mi ò ní fẹ́ kí n ṣe àkóbá fún right wọn pàápàá ní gbogbo àyè, ní gbogbo ọ̀nà. Mo fẹ́ kí gbogbo àwọn tó bá mọ̀ pé àwọn bá nífẹ̀ẹ́ sí ìlú Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kí a mọ̀ bá wa dúpẹ́ sọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba wípé a dúró ti òdodo. Àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé Ọlọ́run ti wá fi hàn wípé màálù tí ò nírù lọ́rọ̀ wa, tó jẹ́ pé Ọlọ́run ọba ní bá lé eṣinṣin. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tẹ̀rí tí wọ́n sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n dúró ti ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, bẹ̀rẹ̀ láti orí ara mi tó fi wá jẹ́ orí gbogbo àwọn tó jẹ́ bíi ẹ̀gbọ́n mi, àbúrò mi, rọ̀ mi, tí à ń pariwo níwọ̀nba fún ayé lórí tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Kì í ṣe pé bóyá àwọn ẹnìkan ni à ń gba salary lọ́wọ́ wọn tó ń sọ pé tó àgbé yín kalẹ̀, ẹ lọ rí mọ́ sọ̀rọ̀ báyìí. Ẹ sì mọ̀ pé tí wọ́n bá ti ń sọ ọ̀rọ̀ bẹ́ẹ̀, jíjẹ múmu rẹ̀, wọ́n ti máa rí àwọn kan tí wọ́n máa ṣe agbátẹrù rẹ̀, torí pé à ń kí gbogbo àwọn tán wò náà wípé wọ́n kú ìnáwó data tí wọ́n fi wo ogun tí kálukú wa bá ń sọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, àwọn tí wọ́n ń gbé live àtàwọn tí wọ́n ń padà tún post rẹ̀, tí wọ́n edit ẹ̀, tí wọ́n pè post àwọn nǹkan tí wọ́n bá ní. Ní tí ọ̀pọ̀lọpọ̀ ń ná lórí data kò kí ń ṣe kékeré. Ní tí ọ̀pọ̀lọpọ̀ tó ń ná lórí data kì í ṣe kékeré. Tó bá tiẹ̀ mọ bí irú àwa yìí tá a ṣètò ẹ bá tún edit ẹ̀ pé ká gbọ́, ká tún gbọ́, torí pé a ò ní fẹ́ ká ṣe anybody. Kì í ṣe pé bá a ti ṣe ń ṣe náà la ṣe gbé jáde rárá. Á gbọ́, á tún gbọ́, á edit àwọn míì, á yọ kúrò sínú ara wọn. Èyí tá a bá fẹ́ fi kún, á fi kún fúnra wa. Tó bá yẹ lẹ́yìn báyẹn, òmíì nǹkan bẹ tó yẹ pé ẹ ó load láti àárọ̀ di ilẹ̀ ṣú tí kò ní tí load. Bẹ́ẹ̀ data ni ó jẹ́ lórí fídíò kan pàápàá gan, èlé náà kan bí ₦10,000. Reality ni mò ń sọ. Ẹni tó bá fẹ́ ní real quality video tó bá fẹ́ post bọ̀, kì í ṣe pé bóyá àwọn kan ló wà láàyè ibì kan bẹ́ẹ̀ pé torí oṣù bá ti parí o, ní tí wàá gbà nìyẹn. Ẹ jẹ́ ká pẹ̀lú wa kájọ agree wípé bóyá tán bá ti máa ń load fídíò.
Ní fídíò kọ̀ọ̀kan, most especially bí somebody like me táwọn ṣe lórí YouTube, ẹ jẹ́ ká sọ pé bóyá a day, ẹ jẹ́ ká jọ fọkàn sí ₦7,000, ₦7,000 in a month. Nígbà míì, a lè ní nǹkan bí fídíò méjì bí event bá ti ṣe wá. ₦7,000 in a month, ẹ lọ rí wò, yóò mọ̀ fún wa ní very close to, very close kan ní ₦210,000. Nínú ₦210,000 wa, ẹ lágùn báyìí kó tó lè rí $100. Wọ́n yọ tax lórí rẹ̀. Tí wọ́n bá yọ tax yẹn tán, ó lè lọ rí mọ́ fall sí $76 tàbí 73. Tọ́jà bá wá fún dọ́là níta, ó lè parí sí $86. Ẹ wá calculate ẹ̀ nínú loading tí ẹ fi load kìíní. But the good thing about it ni pé ẹni tó bá yẹ pé máa ń ṣe kíní rẹ̀ passionately, tó yẹ pé láti inú ọkàn rẹ̀ ló fi ń ṣe passionately, kì í ṣe pé yóò dá láàmú, tó yẹ pé kì í ṣe pé bóyá ń retí èrè kankan, bí kò ṣe pé result ló ń wá, láti pé ká lè bá rí result nǹkan tá à ń ṣe. Ní tí ò tó yóò padà ṣẹ́kù pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí èèyàn bá ń ṣe. So ló fi jẹ́ kó jẹ́ pé tí ẹ bá bá wa rí àwọn fídíò, ẹ máa lu ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa tó ń ṣe bẹ́ẹ̀, mọ́ lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu. Àwọn tí wọ́n ní ayọ̀ ọkàn nínú wa, wọ́n sì wà ń bẹ̀. Àwọn tí wọn ò ní ayọ̀ ọkàn, tá a bá ti fi èèlò kan tàn wọ́n lójú, a ó mọ load data fún ẹ, ẹ mọ́ worry, owó rẹ̀ ó mọ̀ wọlé constantly, tó yẹ pé wọ́n wà on payroll. Ó kún nǹkan tá à ń fi ní problem pẹ̀lú àwọn tó wà níta tó ń mọ kankan tí ń lọ lóòlù wọ́n mọ̀ sọ, but because they are being pumped, wọ́n fún wọn ní owó, so wọn ò dẹ̀ ní fẹ́ kí salary àwọn kẹ́ni tí ń kọ́ affect salary wọn. So ó di dandan kí wọ́n mislead àwọn èèyàn. So misleading yẹn, láti pé wọ́n ń ṣì àwọn èèyàn lọ́nà, ó ń jákòbá tó pọ̀ jù fún wa. Èèyàn mélòó la fẹ́ mọ sọ pé nǹkan tí lágbájá yìí sọ kì í ṣe bẹ́ẹ̀? Tẹ bá tún sọ ká tó fọ báyìí, tí ó bí ebu yóò bí ebu. Bí irú rẹ̀ náà lálọ́ rí kan, somebody like Fasco Bless, Jobless, Vasco Jobless, tó ń pera rẹ̀ ní ẹni tí ń kọ́ni bí wọ́n ṣe ń ronú, ọmọ tó sì wà lónìí tí wọ́n sì tún fún lẹ́dún tó sì tó nínú téèyàn tó ń fún ní síbẹ̀ ẹ̀kọ́ pé bó wà ṣe ní bó wà ti ṣe ṣe ní. Ó wá sọ pé òun ló tún kù tóun fẹ́ mọ fáwọn èèyàn nímọ̀ràn pé wọ́n ṣe ń ronú, tó fi wá sọ pé òun náà tó wá ń kọ́ kábíyèsí wọ́n ṣe ń ronú. Ó tún wá gbé ọ̀rọ̀ rẹ̀ pátápátá, ó tún wá sọ pé àwọn rọ́bìtà gan fún ara wọn completely, nípò òun náà tún kọ́ wọn ṣe ń ronú, pé wọn ò mọ bọ́n ti ṣe ń ṣe nǹkan lọ́pọ̀lọpọ̀ nǹkan. But you don't blame him because he is working on his money. Ọkàn jẹ́ pé fún àwọn tó jẹ́ kéékèèké, tó jẹ́ bí àwọn àbúrò fún wa online pẹ̀lú nǹkan tá à ń jọ sọ yìí, ìlọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ló lè yé ẹni ní òní yé, but àwọn tó jẹ́ bí rọ wa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n ti mọ ọmọ orú nǹkan tá à ń sọ yìí. Ọlọ́run ò ní jẹ́ ká rógun ní Nàìjíríà mọ́. You know what Chukwumerije has done for us in this country. Ẹ wo nǹkan tó ṣe ní history, nǹkan tó ṣe nígbà Civil War ní Chukwumerije. He was the PRO, public relation officer ni. Ẹ wo publicity tí ń fún wa ní àwọn èèyàn báyìí ti kú, àwọn kan wọ́n ti gbàlú yìí, wọ́n ti gbàlú yìí, láti fi distract gbogbo àwọn èèyàn. Ojú ogun dẹ̀ ni, gẹ́gẹ́ bí nǹkan tá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam tó wí, ó ní ogun ètè lógun. So ní òfin jẹ́ ká lè blame ẹ̀. Nígbà tó yẹ tó yá, the same Chukwumerije náà lóye tó wà pẹ̀lú Nigerian government. Ó sì ní nǹkan tó yẹ tó ṣe nígbà tó ti jẹ́ bọ́ sí ààbò òṣèlú lórí ọ̀rọ̀ June 12 ṣe June 12. Ẹ wo orú gbogbo nǹkan tó bẹ̀rẹ̀ sí mọ̀ ṣe kálẹ̀ káàkiri. Gbogbo àwọn tó bá ti ní propaganda báyẹn lẹ́nu, wọ́n mọ̀ bà nǹkan jẹ́ tí wọ́n ní ibi ìbàjẹ́ yẹn làwọn tí máa jẹ náà tí máa ṣe tí máa ṣe. Bọ́tọ̀ ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn èèyàn wa, kí ló fà á tó fi jẹ́ pé tá a bá gbọ́, tá a bá rí, a ò lè jókòó ká lọ rí rò wò pé ṣé bẹ́ẹ̀ lọ̀rọ̀ yóò fi rí bẹ́ẹ̀ ní àbí kò ní rí bẹ́ẹ̀? Pẹ̀lú irú nǹkan tí ló àwa yìí tẹ̀ ń rí àbí nǹkan táwọn àti ẹ̀ táwa ṣe mọ̀, kí ni nǹkan tá a fẹ́ sọ pàǹtó lé kálẹ̀ káàkiri mọ́ ní ìsìn lẹ́yìn pé kó jẹ́ pé kó ló àrọ́ mọ́ palẹ̀ mọ́ nù sáré rẹ̀? It's something we should know. Over 60, kí ni ẹ fẹ́ mọ sọ pé ẹ fẹ́ mọ jókòó tí ẹ fẹ́ mọ parọ́ fún lórí kíni? Kí ni ẹ fẹ́ fún yẹn ní ìsìn tó fẹ́ dàbí ní tí ẹ fẹ́ bá pàdé níwájú ọ̀dọ̀ Ọlọ́run Ọba? So that is why tó jẹ́ ká mọ concentrate lórí bí nǹkan bá ti ṣe ń lọ, ká lè bá mọ bí ọ̀rọ̀ bá ti ṣe rí. Reality tó wà ń bẹ ni pé ọ̀rọ̀ court bẹ́ẹ̀ kò ṣe court tẹ̀lé tí à ń bá bọ̀ ìlú dà mí láàmú gidi gan, tó mú mi dìde láàrin òun lọ́gànjọ́ òru yìí láti pé kí n ṣe fídíò eléyìí, láti pé kí n jẹ́ ká lọ rí mọ́ kíníkà gidi gan. Ẹ̀yin judiciary, à ń bẹ̀ yín pé kẹ́ dákun, ẹ lọ rí rántí ọjọ́ tí ó kù yín kù Ọlọ́run Ọba yín nínú sàárè yín, pé gbogbo nǹkan tí ẹ gbé ayé ṣe, ẹ ó padà jábọ̀ rẹ̀ níwájú Ọlọ́run Ọba.
Ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ yìí sọ̀rọ̀ tó kó lè dìwò yìí. Ẹ̀ ń fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń fi ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ̀ ń fi ń dákún problem fún wa nílùú Ògbómọ̀ṣọ́, torí pé ẹ kọ̀, ẹ ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ẹjọ́ yìí. Tó bá jẹ́ pé bá a ṣe sọ pé ẹ fẹ́ ṣe accelerated hearing ni, wípé a fẹ́ sáré ni, ẹ dákun fún, torí pé a wá àlàáfíà fún ìlú wa. Ṣé tẹ́ ẹ bá fi odidi ọ̀sẹ̀ kan gbáko àbọ̀sẹ̀ 2 gbáko fún àlàáfíà ìlú, ó tọ̀rọ̀ là ń sọ fún yìí, kẹ́ ẹ fi odidi ọ̀sẹ̀ kan gbáko àbọ̀sẹ̀ 2 gbáko, lágbájá, kálukú yín kọ́ mọ́ lọ síbi kankan o, ẹjọ́ yìí kálukú tẹnu rẹ̀ ni wọ́n sọ. Criminal cases gan tó yẹ pé wọ́n sọ pé kán jáde pé lórí mọ́ sí investigation, tọlọ́pọ̀ jáde tí ó lọ rí dress bí obìnrin, tàbí tí ó dá dress bí wèrè, tàbí tí ó dress bí kinní kan, torí pé ń wá information kálẹ̀ káàkiri láyé ìjọ́un, tó ń sọ pé a sì wà lọ́ndà pé à ń investigate lágbájá báyìí ni, òun ló ṣe, òun kọ́ ló ṣe, wọ́n sì ń dress káàkiri. Kò yẹ kó lé tó báyìí náà, ká tó wá pé a purely civil case, ọ̀rọ̀ tó yẹ pé ṣe ọ̀rọ̀ pé nínú ìdílé baálẹ̀ inú ilé kan tó parí nǹkan tó wà nílẹ̀, tí kì í bá ṣe pé ó bá lọ́wọ́ nǹkan míì nínú. We are not accusing the judiciary. A ò wípé a ń rí pẹ̀lú foul play àgbẹ̀ kìíní kan, but à ń bẹ̀bẹ̀ ní láti pé tó pé a common layman kò ní mọ̀ wù bẹ́ẹ̀ ni pé gbogbo nǹkan náà ti fowó ṣe. Ẹ má dá wọn lóhùn, wọ́n ti fowó ṣe, torí pé a ti rí náà kan nínú àwọn tó yẹ pé àwọn lálágbára nínú political party ní Ọ̀yọ́ State, tó jẹ́ pé àwọn náà one time senator ni wọ́n, tí wọ́n ń jẹ́ ọmọ ìlú tẹ́yìn, tó jẹ́ pé alágbára náà ní nílùú, tó yẹ pé wọ́n sì tún jẹ́ oyè ìlú, ní pé oyè kì í tún sóyè kékeré, wọ́n fi wọ́n jẹ máyégún fún ìlú Ògbómọ̀ṣọ́. So láti pé tó pé àwọn tó pé tìlú bá dàrú, wọn ò lè gbìyànjú láti sọ dodidi. Ó wá jẹ́ pé àwọn náà wọ́n tó wá ń tú ìlú yẹn ká, tó ń bá túlù ká láti pé kán mú ọ̀tún mú sí mọ́ra wọn, láti pé kán ṣe dáadáa fúnra wọn. Wọ́n á jókòó, ó wá jẹ́ pé àwọn yìí náà wọ́n tó wá ń jáde pé wọ́n bá ṣẹjọ́, bó ṣe pé 20 ọdún wọ́n bá fi ṣe ẹjọ́. At the end of the day, lẹ́yìn 20 ọdún ọ̀hún náà, wọ́n padà tún declare lágbájá wípé òun náà ni Grand Chief Imam of Ògbómọ̀ṣọ́ land.
Kí wọ́n lọ court nígbà tí ó lè tó bí 20 ọdún lónìí, wọ́n dájọ́. Ibi tí wọ́n àdájọ́ sí ni pé Dr. Yunus Taliat Olùsínà.
Mo rò pé ti rí fídíò yẹn, mo ti fi sínú fídíò tàlá àkọ́kọ́ tí mo ti kọ́kọ́ ṣe, bó torí pé tí wọ́n bá ti sọ lọ́ba nígbà fẹ́ parọ́ fún wa ní kankan ni. I want to do what I want to say. Èyí tó bá yẹ pé èmi ni mo bá sọ, màá sọ pé èmi ni mo sọ. So and I'm liable to be charged for whatsoever tí wọ́n bá fi ẹnu ara mi gangan tí mo bá sọ, tí mo bá láti access láti pé kí n lè defend nǹkan tí mo bá sọ. So nípa ti eléyìí, ẹ dákun, ẹ gbọ́ lórí àwọn nǹkan tí ẹ rí tí ó ń ṣẹlẹ̀ yìí. A dẹ̀ ti rí ẹrú Ọlọ́run ọba kan tó ti advice wa. A lè wò bẹ́ẹ̀ ni pé Christian ni, pé kíní kan Islamically, tá a bá ní ká wò, tá a bá wò, ẹ má jẹ́ ká fọ̀rọ̀ ẹ̀sìn, ẹ má jẹ́ ká fi wò. Kí ni nǹkan tó ń sọ pẹ̀lú bẹ́ẹ̀? Ó ń sọ pẹ̀lú bí judiciary ṣe máa ń ṣe ni, láti pé wọ́n ti rí àwọn judiciary bẹ́ẹ̀ ni pé it is the last bus stop tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún common man ni, but nísìnyí it is the last bus stop fún àwọn tó bá ní agbára láti lọ rí hide àwọn nǹkan wọn tá máa ń ṣe tí ò bá dáa. Ibẹ̀ náà ti máa lọ rí fira wọn pamọ́ sí. Ẹgbọ́n nǹkan tí bàbá yìí náà sọ.
When people do wickedly, they say go to court because they know the court has become toothless. Their hands are tied. They know what is right to do, but they dare not do it. Judgment never goes forth. Those who have money, they are the ones that carry the judgment. And so even when you are being cheated and they are using dagger on your head, they say, "Go to court." You shouted, they say, "Go to court, stop talking." Why are they so bold? Why are the wicked saying we should go to court? Because the court is in their pocket. And the wicked, they compass the righteous everywhere. As if to say, "We have told you, we are not about righteousness now. We have taken over. Whatever you know, whether it's right, keep it to yourself."
We are in charge. Is anybody like Habakkuk in Nigeria? Are there preachers who understands that we are now in a terrible situation? Are there pastors who are not just concerned about their pocket and about their stomach and about their big name? Who are concerned that we are entering into a difficult time?
Mo rò pé gbogbo àwọn la gbọ́ nǹkan tó sọ ní ìsìn nípa bí àwọn alágbára ti ṣe mọ̀ ṣe, pé n tí wọ́n mọ̀ ṣe ni pé tẹ́ bá ti sọ, ẹ sáà mọ̀ lọ sí court, wọ́n mọ̀ push ní láàrin ọdún kan, ẹ lọ sí court lẹ́ẹ̀mẹ́ta péré láàrin ọdún kan. Lẹ́yìn tí wọ́n bá fẹ́ gba adjournment, wọ́n gba adjournment oṣù 3. Tẹ́ bá dé lóṣù 3, wọ́n tún gba adjournment oṣù 4. Tẹ́ bá dé lóṣù 4, wọ́n tún wà wà ní recess. Recess yẹn, ó lè gbà wọ́n nìkan bí 2, 3, 4 months kan, 2, 3 months kan tó gbé wọn padà wá. Before you know it, case yẹn wọ́n mọ̀ lọ bí that same 20 years gẹ́gẹ́ bí eléyìí ṣe. But ẹ ò wá máa dúró trauma tẹ́ ń fi lu kíní yìí, tẹ́ ń fi ń cause sí àwọn tí kíní yìí bá kan. Tó bá jẹ́ pé individual ẹ máa ń ṣe kíní yìí ni kíní yìí bá wà ní, kò bá dáa pé láàrin àwọn èèyàn kan ní láàrin ẹnìkan, Mr A, Mr B, Mr C, wọ́n mọ̀ pé kóòtù wọ́n jọ mọ̀ bọ̀. But eléyìí tó ní í ṣe pẹ̀lú gbogbo ìlú, àlàáfíà ìlú, tó jẹ́ pé àwọn tẹ́sán jọ ń bá ṣe ẹjọ́ yìí, wọn ò dúndùn wípé àwọn jẹ̀bi ọ̀rọ̀, wọn ò sì dúndùn wípé àwọn ń ṣe ẹjọ́, àwọn fi hàn gbogbo ayé wípé àwọn ti wà lórí òdodo lórí nǹkan táwọn ń ṣe yìí. Tó torí náà, bí ìgbà tán ti ṣe gbàdájọ́ ni wọ́n ń ṣe. You can just imagine. Ẹ lọ rí wo nǹkan tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́. Ẹ̀yin adájọ́ là ń sọ yìí fún. Ẹ lọ wo nǹkan tí ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́. Ẹ ń rí, ẹ sì ń gbọ́, tó yẹ pé everyday ní wọ́n kọ́ àwọn ọlọ́pàá wọ̀lú bí ìgbà tó yẹ pé à ń jagun nílùú Ògbómọ̀ṣọ́ lórí pé a ó kírun, a ò kírun. Ǹjẹ́ lẹ́yìn kò tó nǹkan tó yẹ pé ká lè reason pẹ̀lú ara wa pé what is up to this? Kí ni nǹkan tí wọ́n ní tán fi kíní yìí ṣe gangan gangan tó fi jẹ́ pé a ó lu mọ́ṣáláṣí, a ò lu mọ́ṣáláṣí, ló fi wá di pé wọ́n fi wá láwọn ọlọ́pàá tó mọ̀ gbé kálẹ̀ káàkiri, tó fi máa mọ̀ pé a ti rí àwọn ilé, àwọn ilé ò gbọ́dọ̀ wọ mọ́ṣáláṣí wa, a ti rí àwọn ilé, àwọn ilé ò gbọ́dọ̀ gbàgbẹ́ yẹn kọjá for this. Somebody was discussing with me, I think láti ìlú Ìbàdàn nìkan bí, a very wonderful fan tó yẹ jọjọ ọmọ Ògbómọ̀ṣọ́. Ó ń bá mi discuss wípé nígbà tí Agbárùdín tán fi bẹ̀rẹ̀, nígbà wọn ṣe, wọ́n ṣe mọ́ṣáláṣí wọn, nígbà wọn bẹ̀rẹ̀ ìrun jímọ̀ wọn, wọ́n block títì. Ìgbà tán block títì nígbà ayé bàbá wa títà náà ni bàbá wa pè wọ́n, kí ló dé? Àwọn Baptist náà nìyí, Baptist church kan ní níbí. Báwo ní òfin wá jẹ́ pé ẹ̀fẹ̀ wa máa fi títì ẹ̀ fi máa dí wọn lọ́wọ́? Ẹ wàá sọ pé torí ọjọ́ Friday dẹ́ fẹ́ máa block títì, tó bá wá díjọ́ Sunday táwọn náà bá block ẹ̀, kẹ́ wàá mọ̀ sọ pé akílódé? Ṣé kò ní máa gbòdì lára gbogbo yín? Ah, bí ààyè yín bá ti ṣe mọ́ ní kẹ́ ti ṣe lò. Ẹ mọ́ cause problem láàrin ara wa síra wa. Ẹ jẹ́ ká ṣe, there is a proper understanding, agbọ́yé àṣekínní. There are more to this, there are more to this. Èyí tó jẹ́ bànújẹ́ ọkàn fún wa jù kò ju wípé ẹ wo people like àwọn MURIC tó sọ pé àwọn ń fight fún Muslim rights. Now the Ayilara families, are they not Muslim enough? Are they not Muslims? Àbí somebody like me, èmi yìí tí wọ́n gbé, tó wá gbé mi pẹ̀lú ọlọ́pàá, tó dẹ̀ insult mi níwájú àwọn ọlọ́pàá, tó ń bú mi, tó ń bá àwọn òbí mi? Look at the video.
Tí ẹ bẹ́ẹ̀, kí ni tiẹ̀ pẹ̀lú olóyè wọn? Tó o bá tẹ̀ bú ìmáàmù ni ẹ̀yin ò tẹ̀ dùn mí. Òun bá tó ń bu gbogbo àwọn ẹ̀tẹ́ ń sábà ní fún gbọmọ kò ní dáa fún àbá òkú mọ́mọ́ sẹ̀rí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ń jẹ́ ṣé kẹlẹ́ kọ́ bí ọba rẹ̀ ó ń ta Coca-Cola, ń ta, ó ń ta bígò, ń ta kankan. Ọmọ yẹn rọwọ́ mú ọmọ yẹn dẹ̀ kú, bàbá ẹ̀ lọ sùkú ẹ̀. Olórí ibú ọmọ àná kíran kò dẹ̀ ní dá fún ọ. Ọlọ́run níjọ́ sóríire, ó ti jẹ́ tán.
Wọ́n tó ń pè mí ẹ̀rí ọ̀rọ̀.
Olórí ibú rẹ̀, ọwọ́ ti bọ̀.
Àwa fún truck meetings.
Mítìn wọn nínú ilé bàtà gbé bọ̀. Olórí ibú rẹ̀, ọ̀n bá rẹ̀, bàbá rẹ̀ búsàrí gangan, bàbá rẹ̀ ó ti fún lẹ́pẹ̀ bàbá rẹ̀ olórí ẹni lọ́nà ní Mẹ́kà. Olórí ibú rẹ̀, àbúrò rẹ̀ gẹ̀tọ́jọ́ ọmọ ìyá rẹ̀, ẹni yìí lọ́nà ìlú sí olórí ibúkú, ọwọ́ à ń bu.
Mo rò pé ẹ ti rí fídíò yẹn tí wọ́n ń bú mi, tó ń bá àwọn òbí mi, tẹ́yìn insult me just like that. Kò sí warrant of address arrest or anything tó fi wá gbé mi níbi ẹnu iṣẹ́ mi, tó fi wá gbé mi lọ. And before you know it, this video I showed you has been on social media before they took me to court.
Ẹ̀yin MURIC tẹ́lẹ̀ ń jà fún right mùsùlùmí, am I not a Muslim enough láti pé kẹtẹ pé fẹ́ jà fún mi lórí right mi, àbí láti pé kẹ pé igun kìíní, kẹ pé igun kejì pa ẹgbọ́n náà? Àwọn tẹ́ ń fọlọ́pàá gbé yìí, àwọn tẹ́ ń ṣe kìíní, they are Muslim. Ẹ̀yin tẹ́ sì jẹ́ mùsùlùmí, kẹ wá jókòó, kẹ fi wálẹ̀ kọjá pàwọ́ mùsùlùmí. Ẹ̀sìn Islam, òfin tó mú wa ní, òfin tó mú wa ní, ẹ jẹ́ ká jọ jókòó láàrin ara wa. Lágbájá wò ṣe dà, táwọn lò ṣe dà lójú ọ̀nà ẹ̀sìn. Tó o bá kọ̀, tó o bá lò ṣe báyìí, Alukurani sọ pé rúyà tó ń fi jọ́ ni, Anabi sọ pé rúyà tó ń lè fi jọ́ ni. Káwọn àwò báyìí pé ṣé Islam yẹn jókòó sára ẹnì kankan nínú àwọn méjèèjì yẹn lórí ọ̀rọ̀ ó ṣe mọ́sálásí, ó ṣe mọ́sálásí, lórí ọ̀rọ̀ pé a jẹ ìmáàmù, a jẹ ìmáàmù. You can just imagine, ọ̀rọ̀ yìí náà la fà lórí pé by all means go to high court láti tó bẹ̀rẹ̀ láti Ògbómọ̀ṣọ́ tó fi lọ sí Ìbàdàn. Ẹ lọ rèé wo within the last two three àbí 3.5 years to now, ẹ lọ rèé wá dúró cases tó wá lórí Ògbómọ̀ṣọ́ tó yẹ pé lórí ọ̀rọ̀ that same mosque and that same imam. Ẹ wo iye cases mélòó ló ti wà ní court, àtàwọn èyí tó settle out of court. Àwọn míì tẹ́lẹ̀ tí wọ́n gbé wọn lọ, fọlọ́pàá gbé wọn tó ṣe kìíní, bí somebody like me tó fọlọ́pàá kò ní kankan míì ṣe ju ọ̀rọ̀ ìmáàmù náà lọ. Is it not enough láti pé kan sọ pé acceleration kan pé mọ́ bá ṣèdájọ́ lórí tó bá wà nílẹ̀ yìí, ẹ ṣe náà, ẹ speed rẹ̀, kẹ́ parí rẹ̀ kó kúrò ń bẹ̀, ẹ speed rẹ̀ kó kúrò ń bẹ̀. Ẹ jẹ́ ká jọ sọ kìíní kan fúnra wa. Tẹ́ bá lẹ́ speed rẹ̀ pé kó kúrò ń bẹ̀ nísìn, ẹ worú ìrẹ́jẹ kan tí ẹ ń ṣe fún ìlú tó jẹ́ pé ẹ sì tó fi ń ba Islam lórúkọ jẹ́, tó yẹ pé tó wáyé pé àwọn ẹlẹ́sìn kejì bá sọ pé àwọn náà bá dìde, wọn bá gbé nǹkan ṣe lórí rẹ̀ báyìí ni, yóò dá wàhálà lẹ̀ láàrin ara wa. Nígbà tí odidi ọba àlú tó ní facilities rẹ̀, tó yẹ pé òun ló ní kinní, ló lẹ̀ ní right lórí rẹ̀, tẹ́ wá ní ẹjọ́ wà ní court, ẹni tó jẹ́ staff rẹ̀ tó wà lọ́dọ̀ rẹ̀ kò ní right, ọba ò ní right láti pé wọ́n yọ, wọn ò dẹ̀ ní kankan láti sọ, wọn ò lè suspend, wọn ò lè ṣe anything. Wọ́n wá agree, ẹni tẹ́ wá ní wọn ò lè suspend, òun wá ń rule ìlú gẹ́gẹ́ bí ọba, ń fa àwọn èèyàn joyè, ń fa àwọn èèyàn sọlá, ń fa àwọn ṣe ń ṣe gbogbo nǹkan tó wù, ń tún wá ń boost kálẹ̀ káàkiri. The same ẹni tó pẹ́jọ́ wà ní court náà ní ń bú àwọn ìdílé tó gbé lọ sí court, iná ló tún ẹsẹ̀ tó ń bú kábíyèsí nínú gbogbo tó ṣe ní tún lo mọ́sálásí bó ti ṣe wù wọ́n, tún wá provide pẹ̀lú security. Ẹ dá, we don't know, are we really safe in this country? Are we really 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 safe? Ṣé ẹ̀mí wa só dé báyìí? Ẹ̀yin adájọ́ wa, pátápátá lèèyàn fọ́ lójú, kùnàkùnà lèèyàn dẹ́tẹ̀, ojú àfọ́ọ̀fọ́ tán, ìjà ní dálẹ̀. Kí ni yóò ju tẹ́lẹ̀ fi ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 lọ accelerating tẹ́ ṣe, tẹ́ rush, tẹ́ fẹ́ rush, tẹ́ pé kálukú ọ̀sọ̀ ògbò tiẹ̀, ẹ̀ sì mófin wá, òfin tó de àáfà. Kí ni nǹkan tẹ́lẹ̀ mú jáde? Pásítọ̀, kí lẹ lérò sí pẹ̀lú ọ̀rọ̀ kìíní yìí? Oníṣẹ̀ṣe, làákàyè ní kẹ́ bá wa lò lórí kìíní títẹ̀gbọ́n tàbúrò bá ń jà, bó la ṣe lè ṣe pẹ̀lú ọ̀rọ̀ báyìí tó ń ṣẹlẹ̀ yìí? Common sense. Adájọ́ kan tó handle case mi pẹ̀lú Alhaji Monsuru, ngbà tá Alhaji Monsuru fi sue me for ₦1 billion just because they want to shut me off pé kí n mọ́ sọ̀rọ̀ mọ́, wọ́n pè mí lẹ́jọ́ ₦1 billion, a civil case. Wọ́n mọ̀ mọ̀ ṣe léyìn ní criminal lórí Ọlọ́run ló tiẹ̀ bá lọ yọ mí tó yẹ pé tí ò fi já sí criminal, torí pé ìjọ tó ń lọ replace gbogbo kí ní ẹ̀ síwájú ilé àgọ́ so good mọ́ wà lÓgbómọ̀ṣọ́, tó yẹ pé bí irúgbà tó ti sọ̀dí sí Èkó ni wọn bá lọ rí mú fún contempt of court ni, torí pé wọ́n place kíní ẹ̀ okùn kan bí jọ́ kẹta àbíjọ́ mẹ́rin tá a lọ sí court náà ti náà mú ìwá sí ibẹ̀ yẹn tán, place gbogbo kíní ẹ̀. My lawyer has to rush everything láti pé ká lọ sí court ní time yẹn. In fact, àwọn kíní wọ́n fojú wa rí èèmọ̀ nílùú Ògbómọ̀ṣọ́ tá sì tó fi ń ṣe lọ́wọ́. That is why tó yẹ pé tẹ́ bá fẹ́ bá wa dájú, ẹ tètè ṣe ń tẹ́ fẹ́ ṣe, kájọ mójú rẹ̀, kájọ mọ nǹkan tó wà ń bẹ̀. Àwa tá a ṣe sùúrù lórí pé bá a ṣe láàbà ṣe ká a ò fa wàhálà tó yìí, lójoojúmọ́ ni wọ́n ń kó àwọn èèyàn wọlé láti pé ká máa fi dá wàhálà fún wa nílùú Ògbómọ̀ṣọ́ ní gbogbo nǹkan tá ò rí rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Oríṣiríṣi ẹgbẹ́ ní ń dìde, unknown ẹgbẹ́, láti pé wọ́n fẹ́ fi tákù àwọn tó wà nílẹ̀, pé gbogbo bí ọba ti ṣe rí, bí ọba ṣe dogun kó dogun. I did not forget really where I'm really going lórí ọ̀rọ̀ tí mo ń sọ lórí wípé wọn ò fẹ́ kí káyé ọmọ bọ́rọ̀ mọ́ṣáláṣí ṣe ń lọ. Wọ́n gba mọ́ṣáláṣí kan, wọ́n lu àwọn sọ́jà, wọ́n lu gbogbo rẹ̀, àwọn ọlọ́pàá míì, wọ́n fi block gbogbo everywhere kálẹ̀ káàkiri, tó yẹ pé àwọn èèyàn fi ní access rẹ̀ pé Ní táwọn sọ náà ni pé ọbọ̀ wa ní access sí mọ́sálásí within that period. Ẹ lọ rí béèrè wò lẹ́yìn judiciary, ẹ lọ rí béèrè wò. Ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ ní kábíyèsí ṣetán láti fẹ́ gbàbẹ̀ yẹn kọjá lọ sáàfin níjọ́ Jímọ̀ tó ń block ẹ̀. Ń gbé yẹn seek permission ni kò tó pọ́n ẹsẹ̀ sí ọ̀nà fún kábíyèsí, kábíyèsí tó kọjá. Ọ̀kan ṣojú mi, ìkejì mi ò mọ̀. For how long are we going to continue this? Tí wọ́n wà mọ́ dápá tẹ̀lé pé ọba yín sẹ́ni tá a ṣe fún ọba yín la ṣe yẹn fún un ká tó wá pẹ́ yín. Ẹ tí a kò sí nǹkan tá a wá ń ṣe tá a fi wá wá àlàáfíà fúnra wa nínú ìlú ni, tó fi wá di pé ẹni tó yẹ kí wọ́n jọ ní ẹjọ́ púpọ̀ pẹ̀lú kábíyèsí, òun ló wá kú tẹ wọn tí wọ́n wá ń guide, tí wọ́n á fún lọ́lọ́pàá láti pé kọ́lọ́pàá ọmọ tẹ̀lé kálẹ̀ káàkiri, kọ́ mọ guide rẹ̀ níbi, kọ́ mọ guide rẹ̀ lọ́hùn. Ó wá di pé kábíyèsí wa ẹ wọnú lílọ rè bá wọn nínú láàfin without even knocking on any door. Kò sẹ́ni tó fi kọ́kọ́rọ́ sí géètì tẹ́ fi lọ rí bá. Ọ̀dọ̀ tàwọn ilé wọn fi kọ́kọ́rọ́ sí, security wa ń bẹ̀, ò gbọ́dọ̀ wọlé. Ta lọ wá wá, ta ló ṣe kínní? For how long are we going to continue being under imposter and oppressors tọmọ tẹ̀wá mọ́lẹ̀? Ẹ dákun, ẹ tètè accelerate case yìí. Ẹ mọ̀ wulẹ̀ jẹ́ kó kọjá oṣù kejì mọ́. Ìyẹn ti ní date nínú kán rush gbogbo nǹkan tán bá náà fẹ́ rush. Ẹni tẹ́ ń kúkú torí rẹ̀ ṣẹjọ́ ní ìsìn, òun ló pe ẹjọ́, òun ló ń sá kálẹ̀ káàkiri. Irọ́ ni, òótọ́ ni, wọ́n lọ lọ sí umra, àwọn kan ní Cairo lọ́lọ́, wherever it might be. Nígbà tó fi di ilẹ̀ ṣú, a tún ti gbọ́ wípé ó ń bẹ lẹ́kọ̀ọ́ ni, hòtẹ́ẹ̀lì lọ́lọ́ rí farapamọ́ sí láti sọ pé kan sọ pé kò sí ní country yìí mọ́, sódà gbogbo irú tactics náà lè ṣe láti pé kán lè bá àwọn tí wọ́n advice ẹ̀. Wọ́n advice ẹ̀ lọ́dọ̀ tiẹ̀, wọ́n advice ẹ̀ dáadáa, but wọn ò mọ̀ pé wọ́n advice òun wrongly. And the judiciary, we don't know what we are waiting for. A justice delay is justice denied. Tá a máa ń continue pẹ̀lú eléyìí, yóò máa kó trauma tí kìíní ti kó kalẹ̀ sínú ìlú. Àwọn tí kìíní ti bà nínú jẹ́, ó ti pọ̀ jù. Ẹni tọ́mọ rẹ̀ kú, tó ní gbọ́mọ rẹ̀ lọ, ẹ mọ̀ wùlé ṣàwọ̀rọ̀ wá fún láti wá máa sọ fún mi pé ẹran níṣẹ́ ni ibi tẹ́ ẹran lọ́nà rẹ̀ jìn. Òkòtòrò ìgbé ìjà nígbà tẹ́ bá lọ, tó bá lọ, tó bá ní ṣé ìparí ayé lè rán lọ létí ibi tẹ́ ẹran lọ tí ò fi tí ì dé. Ẹ kúkú fẹ́ kan sọ fún yín pé bàbá àbí ìyá, odò ti gbọ́mọ lọ, sun tó fẹ́ sun nínú ẹkún. Tó bá sun tó fẹ́ sun nínú ẹkún, ó gbà fọlọ́run kó Ọlọ́run lówù tó ṣe báyìí. Ẹ dájọ́ kájọ mọ́ ibi tá a jọ wà. Ẹ dájọ́, ẹ accelerate ní tòótọ́ náà bó bá ti ṣe yẹ. Ẹ̀yin gan fúnra ara yín tí kò bolẹ̀ nínú pé bí ẹ̀ ṣẹ̀ṣẹ̀ tó ẹ̀ṣẹ̀ ń bẹ àwọn èèyàn kálẹ̀ káàkiri, nǹkan tó fojú hàn yín tó wà glaring lórí nǹkan tó wà nílẹ̀ yìí. One of the painful thing ni pé ó yẹ kẹ́ lè mọ̀ pé ẹ̀yin adájọ́ gan, ó yẹ kẹ́ lè mọ̀ pé ṣé bí àwọn mùsùlùmí máa ń ní àwọn committee kan, wọ́n máa ń ní àwọn council kan tán kóra wọn jọ pé eléyìí ni mùsùlùmí kìíní kan, mùsùlùmí kìíní kan, mùsùlùmí kìíní kan. Ṣé Ògbómọ̀ṣọ́ ò ní ni? Kí ló mọ́rọ̀ wá tó fi dìwò yìí? OMC, báwo ló ṣe jẹ́ tó fi wá jẹ́ pé àwọn gangan wọ́n wá ní nǹkan tán fẹ́ sọ? But because they are group of oppressors tó gbá àwọn èèyàn kalẹ̀, tó kàn jẹ́ pé wọ́n kàn ń lu àwọn èèyàn fi ṣiṣẹ́ ni, wọ́n kàn ń lu àwọn èèyàn fi dáwó ni. Tẹ́ bá lọ rí ibi wọ́n lè ṣe for the numbers of years láti fi dá OMC kalẹ̀, ẹ ò lè jáde kẹ́ sọ pé project tẹ́ gbé jáde ni, tàbí kẹ́ bí wọ́n lè kẹ́ pé kí wọ́n jáde kí wọ́n sọ pé ní under OMC, ọmọ yìí rí scholarship, ní under OMC, ọmọ yìí rí nǹkan báyìí, ní under OMC, opó yìí nǹkan tá a ṣe fún nìyí. It's not there. It is just there for administrative nìkan láti pẹ̀lú orúkọ pé a ní ìjọ tó jẹ́jọ ti mùsùlùmí, ṣùgbọ́n wọn ò sínú àlàáfíà ẹ̀sìn Islam pàápàá. Eléyìí ò ní nǹkan kan ṣe pẹ̀lú ìpè pẹ̀lú ìdájọ́. Even kádájọ́ kó jẹ́ pé mùsùlùmí ni, kò ní nǹkan kan tó lè ṣe lé lórí, torí pé ìjọ ni. Tí ò bá sí lórí ìjókòó gẹ́gẹ́ bí adájọ́, tá máa lọ rí ìjókòó, tá máa ṣe meeting ní ìlú, ló lè dá sí pé Islam ò rí báyìí, ibi tí Islam ò rí ni tó lè sọ̀rọ̀ títẹ̀ bọ̀ lórí òfin. Ọ̀tọ̀ nìkan tí ó fi lù, tí ó fi jókòó, tó fi ṣe òfin. Mo wá ń bẹ̀ yín, ẹ dákun, ẹ dákun. Àwọn ọ̀fẹ́ gbà pé bẹ́ẹ̀ ni pé nínú one of the videos tí Yunusa ṣe lórí Múmbàrí, ó ń dúpẹ́ lọ́wọ́ Governor Ṣèyí Mákindé pé fún gbogbo àtìlẹ́yìn tí Ṣèyí ń fún un. Ó dàbẹ̀ pé mo tún fẹ́ frame yẹn ni, àbí ẹ wo bó ti ṣe rí.
Ọ́fíìsì ìmáàmù àgbà alẹ́ Ògbómọ̀ṣọ́.
A gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀ káyé mọ̀, èèyàn ò gbọ́dọ̀ fojú olóore gbógi. Ṣe rí, gómìnà ṣe dáadáa pẹ̀lú wa gan o, wọ́n ṣe dáadáa pẹ̀lú wa gan. Yorùbá sì sọ pé yínníyínní kẹ́ni ó lè ṣe mí. Ṣe rí, bá a bá yọwọ́ gómìnà kúrò lórí ọ̀rọ̀ àga ọ́fíìsì mi, tá a bá yọwọ́ gómìnà kúrò ń bẹ̀, ó ṣeé ṣe kó mi kó ti ti ẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Gómìnà ṣe dáadáa fún wa gan. Ṣé àwọn àgbàdo mi lẹ ti ń gbọ́ yìí? Ó sì yẹ kẹ́ ẹ trust mi dáadáa pé mi ò ní tàn yìí. Máa fún aláwọn àpẹẹrẹ bíi.
Mo rò pé ti rí, ó ń dúpẹ́ lọ́wọ́ Ṣèyí Mákindé lórí gbogbo àtìlẹyìn tí Ṣèyí Mákindé tán fún un. What does that, ẹ dákun, kí ni bell wo lè ring fáwọn tó wà nínú ìlú? Ẹ wọ, ẹ lọ rí sọ ara yín, ohun tó wù yín máa ṣe o, èmi pẹ̀lú governor lájọ wa o, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. And the same thing, ìgbà tó ń ṣe tán tó fẹ́ fún ní mọ́tò, they didn't give it to ọba pé mọ́tò ìlú ni o. Wọn ò gbé fọ́ba pé tọ nǹkan tá a fún ìlú yín ni o, kẹ́ fún àwọn mùsùlùmí ìlú yín kí wọ́n bá ṣe fẹ́ ṣe. Wọ́n rí dínkù lọ́ba, òun náà gbé kọ́kọ́rọ́ lé lọ́wọ́. Wọn ò gbé fún Islamic leaders. Sóhun tí ẹ mọ̀ pé Islamic Muslim leaders kan wà nílùú, kò tiẹ̀ wo institution tó produce òun mọ́. Ibà wọn tó pè àwọn tó jẹ́ Islamic leaders, ibà wọn náà ló kó wá síwájú yín lẹ́yìn adájọ́ wa. Ẹ bá wa accelerate kínní yẹn, bá wa ṣe kínní kíkínní ìkúkúrú ńlẹ̀. Gbogbo wa ṣe ti fẹ́ jẹ́ ibi tó bá já sí, gbogbo ọjọ́ mọ̀ pé ibi tó já sí ni bọ̀, kò ní sínú pé inú fo àyàfo tá a fi wá àwọn táǹkà kí pé bandit ń dá wọn láàmú, pé wọn ọlọ́pàá ń dá wọn láàmú, bandit lórí dá wọn láàmú, wọn ká wọn. Àwọn tó gbọ́mọ̀ sọ gan náà tó kí ló fi yàtọ̀ sí pé bandit ń dá wa láàmú kókó wa lọ́pọ̀ kò sí kọ́ mọ́ pé àwọn èèyàn láyà sókè ni. Every Wednesday, Thursday láti wọn béèrè pé àti ìmọ̀ ta ní òkè wọn àti ìmọ̀ sọlọ́pọ̀ wà, sọlọ́pọ̀ wà, sọlọ́pọ̀ ṣe kí ni. Àwọn tí wọ́n sì kọ́ ọlọ́pàá fún wọn, àwọn náà sì lọ rí mọ́ gan pápá àti lọ rí kírun ọ̀tán dìyàn àbí ọ̀tán dìyàn tán bá bí rẹ̀ kẹ́ mọ̀ bọ́ síwájú mọ́sálásí to the extent pẹ̀lú mi ò wà láti lú mi nísìnyí wá sí wọn fọwọ́ mọ́sálásí lòun fọwọ́ kàn yìí o, ara mọ́sálásí yìí lòun wà ní ìsìn ẹ̀ tán bá bí dakọ́ wá bá òun níbi. You can just imagine this. Where is the law? Where is the law? A case in court, wọ́n dẹ̀ ń kó àwọn èèyàn wá sínú ìlú láti mọ threatening àwọn tó jẹ́ àwọn aráàlú, torí pẹ́jọ́ yẹn ti pẹ́ńlẹ̀ ni. Tó bá bọ́sítà, tó bá wá di nǹkan mìíràn, àmọ́ ìlera káàkiri àpẹ, ẹ lọ́ọ́ rí mú lágbájá, ẹ lọ́ọ́ rí mú làkàṣègbè. Gbogbo irú àwọn eléyìí tán fọlọ́pàá gbẹlúwa rẹ̀ kálẹ̀ káàkiri, tán wọ́n ń báyàn tó yẹ pé ọlọ́pàá fẹ́ arrest èèyàn, kò mú ìwé warrant wá, kò mú nǹkan kan wá. I don't know court wo ló sign rẹ̀. Petition náà fẹ́ sign lórí pé deformation of character, ibo náà fi rí tó fi wọ́n fi gbé lọ sí court? I don't see it. Tó fi di pé ẹ lọ rí arrest lágbájá kan gbé wá, we don't allow her to say anything. Tẹ́nìkan sì fi wá tó fi mọ bú, yóò mọ fi yóò mọ bully mi, bú àwọn òbí mi, bú gbogbo ẹ̀kọ́ lórí gbé sọ wrong words tó ṣe pé àwọn nǹkan tó ṣe yẹn, ó fi bá ẹni mi pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jẹ́, tó affect business mi. You can just see it. You saw it in the video that I just finished showing everybody láìpẹ́ kíkà àwọn èèyàn lè wò. I want to believe pé this is my second time also tí màá play video yìí, but comprehensively, kí ni nǹkan tó bí? This is the first time tó yẹ pé màá ṣàlàyé bó ti ṣe rí, káwọn èèyàn kan mọ bí ní àjò yẹn ti ṣe rí. Ẹ wo bí trauma tá à ti ní bọ̀ látẹ̀yìn wá. I'm talking to the Lord, to the law. Ẹ wo trauma tá à ti ní bọ̀ individually, tá à ti ní pẹ̀lú ọ̀rọ̀ ìlú lórí pé a ṣe imamship, ó ṣe imamship. Where are the MURICs of the whole world? Where are the Muslim rights of the whole world? MURIC ten kí pípẹ́ ní Muslim rights of the whole world. Where are all the SANs, àwọn Akeem, Barrister Akeem, tí wọ́n sọ pé bẹ́ẹ̀ lọ sí Supreme Court, ẹ lè jẹ́ lọ kíní kankan kan? You can't just imagine Muslim brothers, instead of coming together to come and bring settlement into the community pé nǹkan tí ń ṣẹlẹ̀ yìí báyìí báyìí lè ṣe, kán tó máa jáde, kán máa sọ pé tẹ́ ẹ bá lọ sí kóòtù, ẹ ò lè jẹ́ lọ, a threat while case is in court. This is what he said.
Ẹ má jẹ́ kí àwọn kan kó yà yín lẹ́nu tán bá dé pé abẹ́bá yín parí ẹ̀ tí wọ́n tún ń bu petrol sí. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu. Wọ́n ní ẹṣin ọba tó sọnù, oríṣiríṣi èèyàn ní ń bọ́ bá wa. Ká wá ká má rí láéláé, ó ń bọ́ bá wa. Ká wá ká rí kó di tiwa, òun náà ṣe kí ni? Ayélára, ẹ dákẹ́ o.
Ẹ má pariwo ọ̀rọ̀ yín sókè o. Bá a bá dé kóòtù, á nà yín pa. Lọ́ọ̀yà ló ń bẹ́ẹ̀ sọ̀rọ̀ yìí. Ẹ jọ, PhD nínú law ni mo ní.
Mo rò pé ẹ rí i. So gbogbo orúkí ní ń cause trauma fún wa nílùú. Ẹ bá wa dájọ́ ní kíákíá kókóró ń bẹ. Gbogbo àwọn OMC ò no OMC, ó kù sọ́wọ́ Ògbómọ̀ṣọ́ láti máa bá OMC. Ń gbọ́ OMC ṣé wọn bọ́ kí ni nǹkan tó bí fún wọn? Kí ló bí? Rather, wọ́n fẹ́ oppress wọn ni lórí gbogbo nǹkan tí wọ́n ṣe. Wọn ò kò sí nǹkan gidi kan tẹ́ gbé wọ Ògbómọ̀ṣọ́ rí lórí ẹ̀ láti gbà tán ti dálẹ̀. Ẹni tó dálẹ̀ gan tó fi fílẹ̀, ó dàbẹ̀ ní pé báyìí wọ́n dálẹ̀ fún Ìbàdàn ni, kì í ṣe pé wọ́n dálẹ̀ fún àwọn ìlú mi. So ìtọ́ bá dálẹ̀ fún àwọn ìlú mi, ó yẹ ká lè dá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí náà. Instead wọ́n fi dá sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí nísìnyí, wọ́n tún lọ rí gbé leader àwọn tí ń dá sí ọ̀rọ̀ Boko Haram iná lọ rí gbé wá sí ìlú níbẹ̀ ló tún gbé ti ráyè láti mọ blast ọba ìlú, láti mọ blast Ògbómọ̀ṣọ́. Is that what leadership is all about Islamically? Is that what Islam is all about Islamically? Ẹ jẹ́ ká jọ bẹ̀rù Ọlọ́run nínú gbogbo nǹkan tá a máa ṣe. Èmi kàn fi àsìkò yìí mo fi ń bẹ̀ wá, mo náà fi ń ròyìn ni ẹ̀yin ìjọba wa àti most especially ẹ̀yin adájọ́, ẹ bá wa tètè wá nǹkan sí sọ̀rọ̀ case yìí tí ó fi jẹ́ pé ńgbà tá a bá fi gba àwẹ̀ tá a fẹ́ mú yìí, kálukú ó ti màyè ibi tí ó wà, torí pé nobody can tell the way things are going now, pẹ̀lú òní ọlọ́pàá, ọ̀la ọlọ́pàá, òní ọlọ́pàá, ọ̀la ọlọ́pàá. Àwọn tí wọ́n bandit ń wọ̀lú wọn pọ̀ tí wọ́n ní the security. Ẹ kó àwọn ọlọ́pàá lọ rí protect Kwara, ẹ kó àwọn ọlọ́pàá lọ rí protect àwọn bòmíì tó yẹ pé wọ́n ń wọ̀lú wọn, wọ́n ń dà wọ́n láàmú náà. Ẹ kó àwọn ọlọ́pàá lọ protect wọn. Èwo làwọn ọlọ́pàá tẹ̀ ń kó wá sí mọ́ṣáláṣí lójoojúmọ́ báyìí? Torí Ọlọ́run, ẹnìkan fẹ́ gbà kó lọ́wọ́ yín ni. Báwọn bá ní ìsìn ìpéjọ òní mọ́kù òní kú mọ́kù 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 mọ́kù, ọjọ́ ọjọ́ kan náà ni mọ́kù ọ́ padà kú náà ni. Ṣé gbogbo nǹkan tẹ́ rí mọ́ mọ́sálásí àbí gbogbo nǹkan tó wà mẹ́lẹ̀ ẹ̀fẹ́ káyọ̀ ọba yín mọ́, ìjọ kan náà lẹ̀ ní sí ń bẹ̀ mọ́. Ó dá mi lójú pé nínú àwọn tó bá ń ṣe nǹkan tẹ́ gbé síbẹ̀, ẹni tó kù láyé kù láyé, àwọn tó ti lọ ti lọ nínú wọn. À ń bọ̀sibọ́sí ẹ̀yin gan fúnra ara yín. Ẹ dákun tó Ọlọ́run, ẹ̀yin adájọ́, this is overstaying. Ó dẹ̀ cause a lot of trauma for a lot of people. Èmi, somebody like me, I have the liver. You know why I say I have the liver? 4 years kó tó di pé Yunusa dé ni mo ti ń fọ̀rọ̀ yìí bọ̀, and up till this moment I'm waxing more stronger. I don't have support in anything I'm doing. Tí pé báyìí nìkan ló sponsor mi lórí pé maybe this is your salary and this is what you do to load your videos or to do anything. The little I have from the little I'm making, I'm still doing it for people to hear us, for people to know where we belong, torí pé àwọn olówó ti ti gbogbo ilé ẹ lọ rí èèwọ̀ ní ìsìn pẹ̀lú ìlú Ògbómọ̀ṣọ́. Àwọn mélòó náà ti jáde tá ti fẹ́ sọ̀rọ̀ nípa Ògbómọ̀ṣọ́? Tá bá sọ̀rọ̀ lóyìn, tó bá ti jọ́ kejì báyìí, wọ́n pè wọ́n ni wọ́n threaten wọn. Tó bá threaten wọn, wọ́n fún wọn lówó, and that's the end of the road. There are evidences a lot tó ṣòro nǹkan báyẹn. There are a lot of evidences tó ṣòro nǹkan báyẹn pé they just came in to come and discuss ọ̀rọ̀ ìlú. Tá bá ti sọ̀rọ̀ ìlú, tá bá nígbà tó bá di nǹkan bí jọ́ kejì àbí jọ́ kẹta báyìí, wọ́n pè wọ́n lórí fóònù. Ìgbà tó bá di nǹkan bí jọ́ kejì, ọjọ́ kẹta báyìí, they come out, "We are very sorry." Wọ́n bá àwọn bá tún dọ̀tà, àwọn bá bẹ̀rẹ̀ sí mọ́ bú wa. Kì í ṣe nǹkan míì, torí pé there are hunger on the land. Ebi ń bẹ lórí èpẹ̀, kò sóúnjẹ nínú. So ọ̀pọ̀lọpọ̀ ṣetán láwọn tí wọ́n ní conscience, àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ṣetán láti ta conscience wọn, láti ta ẹ̀rí ọkàn wọn lórí ọ̀rọ̀ owó. So that is what is happening. So people are just seeing it like this wípé okay, bí àwọn èèyàn ṣe ń ta ẹ̀rí ọkàn wọn lórí ọ̀rọ̀ owó, that is what judiciary can be. So people are just seeing it pé àwọn èèyàn bá ṣe ń fowó fi tẹ̀ wọ́n lójú, that is what the judiciary shall be, could have been. Ẹ dákun tó Ọlọ́run, àwọn ọ̀ka kún bẹ́ẹ̀, abẹ́yẹn lórúkọ Ọlọ́run Ọba, gbogbo àwọn àtúnṣe tẹ́ bá lè ṣe láti pé tẹ́ fi bá wa speed ìdájọ́ yìí tí ó fi tètè kásẹ̀ ńlẹ̀, ẹ dákun tó rẹ̀, bá wa ṣe. Ọlọ́run Ọba yóò kún yín lọ́wọ́, Ọlọ́run Ọba kò ní dààmú yín. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.